منايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي.
Ọlọ́run kò sí ìyọ̀ ẹ̀yọ̀ kẹta kẹ́yìn.
Dákun, dákun.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ lọ́mọ lókèrè, tẹ lọ́mọ nítòsí, tẹ wà nípò.
Lọ ṣàánú wa.
Ọlọ́mọdé ọba jẹ́ fún àwọn ọmọ kálukú.
Àmín, àmín.
Àwọn ọmọ tẹ̀ ń béèrè àánú Ọlọ́run tí wọ́n ti dìde, Ọlọ́run jẹ́ wọn náà dìde rẹ̀.
Àmín, kò sí wọn lẹ́yìn.
Ìkó ó dèèyàn. Àlùbáríkà tí bẹ lára kò sí yùkẹ́ náà fà yìí sáré wà sí.
Afakunla.
Ẹnu bí ti gbìmọ̀ náà nù.
Bẹ́ẹ̀ni, wọ́n gbà.
Dókítà Kúráńgà tó yẹ director teaching hospital ti lọ́rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àáfàá mi Alhaji Sadu bíi Imam.
Bẹ́ẹ̀ni.
Adébáyọ̀ Kúráńgà.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù mọ́sálásí Alégẹ.
Bẹ́ẹ̀ni.
Ládàbàtà àáfàá àti gbogbo wa yìí ni.
Insha Allah.
Òsì ní sàmánú gbogbo àwa àdàbí yàtà kù lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bíbí wọn ní Dókítà Kúráńgà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àwọn kò sí yìí mọ́jọ̀mọ́ náà ṣèṣe láyé náà.
Àmín.
Mọ́jọ burú fún ọmọ náà.
Àmín.
Gbogbo ọmọ tí bàbá wọn náà bí lọ́kùnrin lóbìnrin, ọlọ́mọdé àbúrò ṣe wọ́n.
Àmín.
Èmi ẹ̀ ṣe àmín.
Àmín.
Ẹ ti ṣe àmín.
Àmín.
Innal manaya.
إن المنايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي.
Ọlọ́run, dókítà Kúráńgà, dókítà Káàtìbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àwọn náà gbogbo etí tí ń gbọ́ ọ̀rọ̀ tí ń sọ lọ́wọ́ yìí.
Wọ́n bá tọ́jú àwọn náà.
Ọlọ́mọdé tọ́jú àwọn náà.
Àmín, àmín.
Wọ́n ṣe é fún Ọlọ́run.
Ọlọ́run bá Wọ́n ṣe é.
Wọ́n ṣe é. Wọ́n ṣe é fún Ọlọ́run lára àwa tá a jòkó yìí.
Ọlọ́run bá dúpẹ́ fún wọn.
Fún gbogbo yín. Ọlọ́run sì kún wọn lórí bẹ́ẹ̀.
Kún wọn lórí bẹ́ẹ̀.
Ọlọ́run mọ̀jẹ̀ fún àwọn ọmọ náà.
Àmín.
Mọ̀jẹ̀ tó dáa fún wọn.
إن المنايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي. لم ينفع المرء منها رقية راكي.
Ọmọ tó bí tèmi náà lámúyànfà ìlímọ́rí àti mo Kéènì ìsí kédàkùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lámúyànfà ìlímọ́rí à ìpẹ́ lámútànfà ì.
Akramakumullah.
Yàtù ó kò mọ̀ ánàfin ni ní fásìlù ti wà láàrin ẹ̀.
Afakunla.
Àbí fásìlù fẹ́ ń pè inú náà o.
إن المنايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي.
Ọlọ́wọ́ dókítà Kùráńgà àfi léwọ́ Ọlọ́run lọ́wọ́ mọ́jà sì ṣe ọba gbogbo àmánà tí ìjọba gbélé lọ́wọ́ ọlọ́mọdé ó sì ṣe ń bẹ̀. Ọlọ́run tí ó síra dáadáa wọ́n sì fi bà wá lójẹ́ nítorí pé ọmọ àfáà wa ní alùbáríkọ̀ aṣáájú ẹ̀dá àti dókítà Káàtìbí ọlọ́mọdé àgbópẹ́ fún wọn àtọmọ wa Musa bàbá àta tó wà ní àkáǹtì section.
Section, bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àbá dúpẹ́ fún gbogbo wọn àti gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà nípò.
Àmín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọba Suhaibu Abdullahi.
Yeah.
Ọlọ́run adúpẹ́ fún ẹsẹ̀ alhamdulillah, ẹsẹ̀ alhamdulillah, ẹsẹ̀ alhamdulillah. Àdúrà lọ ní ti ṣẹlẹ̀, àdúrà lọ ní wa lọ́lọ́mọdé nìkan ó gbọ́ ọlọ́mọdé nìkan ọlọ́wọ́ sọ ilẹ̀ sọ olóore ẹgbọ́n kẹ́kùrì sí yìí náà fáwọn ọmọ náà ọlọ́mọ ipò wọn ọlọ́mọdé ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́. Àti Suhaibu Abdullahi ọba Àbú. Bismillah, bismillah rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu lahu ma fi samawati wa man dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
wasi'a kursiyyuhu
السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹ̀sámi.
Àmín.
Ọmọ ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ní kò ní fẹ́ mọ́ bà wá lújẹ́.
Àmín.
Abábra wúfì mọ wọn sọ bẹ́ẹ̀ jẹ̀mọ́ Ọbásanjọ́ kẹfì lè mú kọ́ lọ́hùn náà lọ́lọ́hùn.
Òun náà lọ́lọ́run láyè káyè láyè káyè láyè òjúlọ.
Ọ̀fọ́ sí òun náà lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ yẹn jọ̀bọ́ ọ̀dàrú mọ́ lọ́wọ́.
Àmín, àmín.
Ayé wa ń ké lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ni, ń kí lọ́tún lọ́sì.
Kí náà wà oúnjẹ ni wọn ò rí jẹ ni pé ebi lọ́pàá.
Kò sí yòó bẹ́ẹ̀.
Àárẹ̀ tó ṣe náà Oògùn wọn ò rí lò.
Àbóògùn ò rí lò.
Kẹ́ ẹ lè bá àmọ́ kó wà sí ń bẹ lára gbogbo wa. Wàlíyé Ọlọ́run ọmọ Sẹ́wọ̀n bọ́ni Mas'ud wọ́n lẹ́yìn àlùmọ́ Nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní kálukú ọmọ àwọn ará ẹ̀ bọ́ ọba jílé ara rẹ̀ kí wọ́n bẹ lọ́hùn.
Bẹ́lẹ̀ wọn ṣàdúrà.
Abdullahi ibn Mas'ud ó ní likulli farhatin farha. Àbá yìí sá likulli farhatin farha. Gbogbo òdùnnú tó bá ń dunnú tó ń yọ ìbànújẹ́ mbẹ́lẹ̀ yẹ. Yà máa bẹ́ẹ̀ ni bàbá wọ́ bá lọ ní lánàá. Ọ̀là máa yọ̀ sínú ni a máa wá dúpẹ́ síta, a máa yọ̀ síta.
Àìrọ̀ yọ̀ sá.
Bí bàbá náà ti yí fún wa nù. Ọ̀là máa dúpẹ́, ọ̀là máa dúpẹ́, a máa yọ̀ sínú ni a máa wá dúpẹ́ síta. Àmúgbà pọ̀ gbogbo ní ẹ̀pọ̀ náà rẹ̀ ẹ̀pọ̀ akíndélé ẹ̀pọ̀ ọ̀dẹ̀. Innal manaya.
إن المنايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي.
Ẹ̀yin bá mi má múlí àbẹ́yìí farahan ilá múlí àtàràhàn. Gbogbo ilé tó wọ́n pé ìdùnnú yẹn náà ló kú bẹ̀ kẹ́kẹ́kẹ́ bẹ́ẹ̀ náà ìbànújẹ́ ti kú bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ni.
إن المنايا إذا ما خان موقعها لم ينفع المرء منها رقية راكي.
Kálukú bá ti tó ẹ lọ àwọn specialist ni àwọn kìnnìkan ni òun náà ó ń tó ara ẹ̀.
Orójú ti ara rẹ̀.
Ájò là ń ṣe.
Ájò là ń ṣe.
Lákùn Ọlọ́run.
Dókítà náà ń ṣàárẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ sí wáyé Ọlọ́run. Irú àgbákò ọ̀bú bẹ́ẹ̀ mọ́jọ irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀.
Àmín àmín o àmín nù.
Ẹlòmíì ń bẹ kálukú ń bẹ ní airport nísìn. Mọ́tò abúlé yìí náà láti wọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ní mọ́tò kan jẹ́ àmọ̀tá lè pa rẹ̀ lọ mọ́tò náà láti wọ̀. Ọlọ́run mọ́ ti jọ yá fún wa báyìí.
Àmín o àmín.
Àwọn tọrọ yìí bá kà wọ́n ti mọ̀ nísìn. Bí ọkọ tó lágbèrè fún ìyàwó rẹ̀ pé á dé lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyàwó ọkọ mi á lọ pàdé wọn tó 9.
Bẹ́ẹ̀ni.
Ó kó lè kò ní 8. Á pàdé tó 9 á pàdé wọn. Ẹ̀yin ní mọ́tò báyìí nẹ́gbẹ́ wa kíní báyìí nẹ́gbẹ́ wa o. Ọ̀pàdé nù.
Parí.
Ẹni ọkàn lọ́mọ ní sí.
Wọ́n kàn lọ́mọ ní.
Nígbà tí ọkàn wá àmà.
Àmà bẹ́ẹ̀ni.
Nílọrin wa yìí náà àwọn ọmọ àyá méjì lọ sí kàńdá wọn lọ rajà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èyí tó fẹ́rẹ̀ lọ́sẹ̀ méjì nísìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ táǹkà lọ́nà alápá táǹkà sì pàdé wọn ó sì wọ́ wọn lóòdò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn sì lọ bọ́ọ̀lù wọn lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà wọ́n jóná.
Ẹni ọkàn lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá méjì ń bẹ́nu wọn.
Ń bẹ́nu wọn ń bẹ. Ń bẹ.
Ìtàdùn àfidànù.
Ń bẹ o.
Ìtìsàrà àfidànù.
Sàrà ń bẹ.
Gbogbo olùsẹ̀rẹ̀ báyìí ọlọ́ba wa dáwọ́ rẹ̀ dúró.
Àmín.
Olórí wa náà ti tiẹ̀ bá ọlọ́dàkùn mẹ́ta tutù ọkàn rẹ̀.
Àmín o.
Ọlọ́run kó bá tutù ọkàn rẹ̀ mọ́jọ́ ìjọba rẹ̀ ó dàrú.
Àmín.
Abábà wúmi ẹnu àyà kan tó ọkọ kẹwọn náà nípa báńkẹ́ òní alif lam mim rọ.
تلك آيات الكتاب المبين إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
Ọlọ́run ní wa Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀tún yóò ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ọmọ iléèwé ni ó ní ọ̀kálùkùránì àbọ̀ ọ̀kálùkùránì ni tó ń jòkó ti Alukurani. Anabi Muhammad Ọlọ́run wọn bá sọ̀rọ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá ní àyà yìí tó fi yẹ ká gbọ́ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn Yahudi ẹlẹ́sìn kejì Anabi bá wọn ni wọ́n wá lọ bá Anabi Muhammad wọ́n ní wà Nabi wọ́n ní hadithina an amri Yaqub. Àbá yìí sá ẹnu ìṣẹ́jú mẹ́wàá ní náà láti bẹ̀rẹ̀ káwá sàdúà wọ́n ní wọ́n Muhammad Anabi Yakubu tí agbọ́npa rẹ̀ pé ọba láwọn àwọn Yahudi àwọn Júù lọ́lọ́ba lóbi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ̀rọ̀ Anabi Yakubu afẹ́kọ̀ọ́ sọ fún wa nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà ládìí àti nípa ọmọ rẹ̀ Yusuf wàṣáàbí Yusuf àti ntọ́sẹ̀lẹ̀ nípa ọ̀rọ̀ Yusuf gan-an.
Ṣàlàyé fún wa.
Náà la fẹ́ kọ́ sọ fún wa Nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá ní súrà tẹ́ fẹ́ gbọ́ lọ́fẹ̀ẹ́ yìí وهذه سورة فيها من الفوائد الشريفة والحكم المنيفة. Ọgbọ́n àfa yìí sá.
Afakun.
Wọ́n láǹfààní tó pọ̀ wà ń bẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọgbọ́n tó sì ga dáadáa ó wà níbi wúlò. Ó lè láyè dẹ́kùlù tààtà hasiri. Ẹ lè rí kàbẹ́ bá ń gbọ́ lọ́tún lọ́sì bẹ́ẹ̀ tí ń gbólé yìí lẹ́ẹ̀mọ́ gbólé yìí nínú ọ̀rọ̀ náà. Ọlọ́run ni wà ní làkàdí kánà fi Yusufa wa ikhwatihi.
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
Tó wí bó ti wí ní ó dùn púpọ̀.
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
Ọlọ́run àgbẹ̀ súrà náà wáyé fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Liyatasalla nàbí sallallahu alayhi wa sallam. Kánábì ojú lè pàbá kó tutù ọkàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí bànújẹ́ lè kó lọ́kàn Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nípa gbogbo nǹkan tí tó ti ṣẹlẹ̀ fáwọn ànábì Ọlọ́run tó síwájú. Mini azàlẹ̀ àkọ́rì nípa azàlẹ̀ àkọ́rì bì sùtátà àwọn ọ̀tá àwọn ẹbí máa ṣe fún yàn.
Bẹ́ẹ̀ni.
Afẹ́ fi àwọn tó ti síwájú kalẹ̀ pé wà níbi kí lọ́wọ́ ọba ní yẹn pa àwọn tiẹ̀ ó ti ṣẹlẹ̀ fáwọn kan báyìí náà. Allahu Akbar.
Wọ́n bá pàdé.
Àwọn tó súnmọ́ ni wọ́n àbá àtàwọn tó jìnnà sí ni.
Pàdé lára ẹbí náà. Lára ẹbí náà láti
Àti tó ṣẹlẹ̀ fáwọn àjọ ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́wọ́ ní tó bá wá rí bẹ́ẹ̀ ẹ̀yin ìjọ ànábì Muhammad ẹ̀yin náà ẹ̀kọ́ gbé nínú rẹ̀. Súrọ̀tù Yusuf tẹ̀ ń gbọ́ yìí wà súrọ̀tù Maryam, súrọ̀tù Yusuf àti súrọ̀tù Maryam, gbogbo ọmọ àlìjẹ́nà súrà méjì wọn náà láàmú fi ṣe fàájì yàrá kìáma.
Allahu akbar.
Ọlọ́wọ́ ẹnu ọ̀kan náà tí mo fẹ́ wí náà afáàbà wúbi.
Na'am.
Ọlọ́wọ́ sì gbé àánú rẹ̀ wò wá.
Àmín.
Di lọ́la àwọn abẹ́rẹ́ súrọ̀tù Yusuf kó nǹkan bí ọmọ là á.
Pẹ̀lú ọ̀dọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹkùn ní kọ́lọ̀ wọ́n dẹ́kun.
Ó lè sopọ̀.
Ó sì wọlé ànábì Muhammad.
Ó lè sopọ̀.
Kó má jẹ́ kí bàbíjẹ́ ṣẹlẹ̀ sí gbogbo wa.
Àmín.
Ìkọ́nà àwọn sàábẹ̀ ànábì Muhammad ó ní súrọ̀tù Yusuf àti súrọ̀tù Maryam, ó ní bó ti lágbára tó, ó ní kó làbí àbá wà nínú ìbànújẹ́ tí ń sì ń gbọ́ lásán tí ń gbọ́ Ọlọ́run sì máa tutù ọkàn rẹ̀.
Sallallahu alaihi Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ́tò ṣe bẹ́ẹ̀ fọwọ́ náà.
Àmín.
Ẹ má fi kankan mí kú Ọlọ́run la tawakkal ala Rahman gbogbo tó lè dé bọ̀.
توكل على الرحمن في الأمر كله.
Fama khaba haqqan man alayhi tawakkal.
وما خاب حقا من عليه توكل.
Àbá wí.
أكرمكم.
Àbá ni wọ́n tó fẹ́ gbọ́n tí mo fẹ́ wí.
توكل على الرحمن في الأمر كله وما خاب حقا من عليه توكل.
Nǹkan méjì àbá wí fún wọn bẹ́ẹ̀. Wọ́n ní tawakkal ala Rahman fil amri kullihi.
توكل على الرحمن في الأمر كله.
Fama khaba.
وما خاب حقا من عليه توكل.
Ó ní dákun ọmọ ìyá mi, Ọlọ́run ní kọ́ bá dúró látàlẹ́ yìí lọ tí ń gbọ́ ń gbọ́rọ̀ yìí. Ala Rahmani, Ọlọ́run ọba tí ń jẹ́ Rahman òun ní kò dúró tì fil amri kulli, gbogbo yóò tó bá dé bọ́ sẹ́gbẹ̀ẹ́ tó Ọlọ́run.
توكل على الرحمن في الأمر كله.
Fama
فما خاب حقا من عليه توكل.
Bá dúró tí Ọlọ́run kò ní bọ́lẹ̀. Ọlọ́mọdé wà lóò bọ́lẹ̀.
آمين.
Ìgbà nǹkan bí ìgbọ́ mọ́. Tawakkal ala Rahman.
توكل على الرحمن في الأمر كله فما خاب حقا من عليه توكل.
Ìkìlọ̀ àkọ́kọ́ ni pé dúró tí Ọlọ́run dáadáa.
Dáadáa bó ti tọ́ bó ti yẹ.
Mọ́ ti dúró tí mọ́ gbà nǹkan bí ìgbọ́ mọ́. Wa kun wathiqan billahi wasbir li hukmihi.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ọlọ́run dá lè ṣe é.
وكن واثقا بالله لحكمه تفوز بالذي ترجوه منه تفضلا.
Ọba wúbi Ọlọ́run ó dákun dákun Ọlọ́run ìdáyàtú rẹ àti ìlhàmù rẹ tíyẹn fi gbé ọ̀rọ̀ kalẹ̀ tí bí sórí rẹ dákun mọ́sà fi bá wa lò.
آمين.
Súrà yìí.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجو منه تفضلا.
Ibi làbí. Wọ́n wá fi kan billahi fọkànbalẹ̀ sọlọ́run má dá òtí Ọlọ́run.
فاصبر لحكمه.
Àmọ́ fi rasulillahi àbábọ̀.
أما في رسول الله يوسف أسوة
Ntí mo fẹ́.
لملك محبوسا على الظلم والإفك.
Gbọ́mọ ọ̀gbọ́n náà gbọ́nù. Àmọ́ fi rasulillahi.
أما في رسول الله يوسف أسوة لمثلك محبوسا على الظلم والإفك.
Gbogbo tí wàá mọ ọ̀rọ̀ gbọ́ gba nǹkan mí gbọ́ kún Ọlọ́run àwọn àfa yẹjú ẹ̀. Ẹ rí i pé ẹlẹ́kùn bọ́ bá ti pé mo ṣe kúlù wà láwù lánàá ẹ tún tún ṣe nísìn fún gbogbo àwọn àfa àtọ́nà fi kẹwàá lọrin tí wọ́n máa gbọ́ èèyàn lẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀ òní ẹlẹ́kùn mẹ́ta kúlù wà lọ́.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bí ọba sí irú wọn ẹlòmíì ọba ti di kèfèrí.
Bẹ́ẹ̀ni. Ìwà.
Mo wí fún yín lẹ́nu kódà ẹ ṣe bí ẹni ọmọ mùsùlùmí. Súrà Alukurani ń bẹ tó súrà kanú Alukurani tí wọ́n kàn ṣe tìláwà kọjá lórí ẹ̀, ọkàn ṣe tìláwà kọjá lórí ẹ̀. Mọ́ sọ mi pé àwọn àbúrò pé kí ni dẹ́rù bọ̀ ọ̀tá wo náà ní àbábà wúlì.
نعم.
Ọ̀tá wo lọ̀tá ti ń dààmú rẹ̀? Alùwùkà ìmáàmù òlìnú àwọn
عدوك إما مؤمن أو مكاتم.
Ọ̀sẹ̀ wọn báyìí.
وكل بأن تخشاه أو تتقي قمنا.
Àbáni ọ̀tá méjì náà ní ń bẹ láyé kò pé mẹ́ta.
عدوك إما مؤمن أو مكاتم.
Alùwùkà ọ̀tá rẹ tó ní kò ju méjì náà lọ.
إما مؤمن أو مكاتم.
Ọ̀tá méjì náà lè yàn án ní ládùúgbò inú ilé.
عدوك إما مؤمن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي قمنا.
Ẹgbẹ́ bá ní ọ̀sọ́ta òpùrọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Alùwùkà ọ̀tá rẹ ìmọ̀ mọ́ọ̀lìnà àwọn àfọ àwọn kìlásítáyọ̀ ọ̀tá ti pé méjì náà ni.
Méjì méjì ni.
Mọ̀ọ́lìnù ń bẹ àfọ àbúráwùmí mọ̀ọ́lìnù ń lọ̀kan.
Bẹ́ẹ̀ni.
أو مكاتم.
Kẹsì àwọn àfáànù pé ọ̀tá wo ló ń lépa ọ̀dà ayé ayé ẹ̀yàn ọmọ akéwì ẹ̀hán ní wàhálà fún wọn lọ́kùn fún wọn lówó tí wọ́n jẹ́ kó tó wọ́n rẹ̀ kó àtàkà ọwọ́ lọ gbẹ́ kòtò fi ṣera sínú kòtò kọ́tà wọn dán wò bó bá ṣe àkíkẹ́ sí ọkọ̀ ní sàmì mọ́tí ẹ̀rọ tóun náà fi lọ bọ́ náà.
Bẹ́ẹ̀ni. Ọdún lẹ.
عدوك إما مؤمن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي قمنا.
Wọ́n wá pé wọn ní nígbà tó wá dé rúpò yìí ọwọ́ ayẹ kó wá wọnú ìjọba yìí fún nítorí fún ààbò ọ̀dẹ̀ ní ọ̀nù òsínwó àwọn àfáàní alùwùkà.
عدوك إما مؤمن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي قمنا.
Ọgbẹ́ni. Wọ́n bá ti ní kó kúrò láyé ni òun náà kọ́ lọ.
Kọ́kọ́ lọ.
Alùwùkà.
Ìrìnà kò yọ bàbá.
إما مؤمن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي قمنا.
Ọ̀kan náà nínú ọ̀tá tó ní mọ̀ọ́línú bẹ́ńbẹ́ èyí tó gbé lójú ó kó làbó kí ó sì rí lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ní dán lóhùn. Mọ̀ fẹ́ kí rẹ̀.
Ọmọ òsì kọ́ wáyé tó bá ń lé wa òun náà ni.
Wọ́n kíkí rẹ̀.
Mọ̀ọ́línú ẹni tí ó gbé lójú pé ee ó ní mọ̀ gbà tiẹ̀ ní.
Ìwọ̀n wọn fẹ́ tiẹ̀.
Ọ̀kan nínú ọ̀tá.
Kí n tó lè ṣe fún mi.
Àwọn àbúrò wùmí.
Náà.
أو مكاتم.
Èkejì ni mùkátìmù, ẹni tí máa fi ọ̀tá pamọ́. Bọ́bá rí òun náà pé ah báwo ni àwọn ọmọ ẹlẹ́bìkan lẹ́yìn ọ̀gá yìí ni ah báwo ni yóò fi rẹ́ẹ̀ni sí ọ.
Mo ti rí
عدوك إما معلن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي كمن.
Ọlọ́wọ́ àwọn ọmọ wọn o, àmọ́ wà nílẹ̀ Ọlọ́run ní ẹjẹ́ tún àṣírí wọn adùnwúkà.
عدوك إما معلن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي كمن.
Àwọn ọmọ bàbá Fọ́ọ̀n.
فزد حسرا فيما تجد مكاتما.
Aláìsà máa ń
وليس من يرميك جهرا كمن كمن.
Orí bí ọmọ yìí adùnwúkà ọ̀tá rẹ̀.
إما معلن أو مكاتم.
Aláwọ̀ tá a fẹ́ aládùúgbò wa ni.
Àfẹ́ ọ, àfẹ́ ọ.
Yóò sì gbé lójú mùkátìmù sì ń bẹ.
Bẹ́ẹ̀ni, ọmọ rẹ̀ rí.
Ẹ̀rín ní òrìn.
Ẹ̀jẹ̀ ní bẹ́ẹ̀ ẹ̀.
Àwọn ní dípúlọ́mọ̀sì ni dípúlọ́mọ̀sì àbí nkẹta rẹ̀.
Ìdí àkọ́fẹ́ ọ ni.
Àwọn àbúrò wúmi.
أكرمكم الله.
Nínú ń bẹ.
أو مكاتم.
Ó sì ń bẹ yìí tí pamọ́.
فكل بأن تخشاه أو تتقي كمن.
Ọ̀sán ọmọ yìí orí kámìnú orí ẹ̀yìn àwọn ọmọ akéwù kàmínú kó ṣe pronounce ẹ̀hún kọ́ọ̀f mi nù kọ́ọ̀f kọ́ọ̀f mi nù kọ́mínú.
عدوك إما معلن أو مكاتم فكل بأن تخشاه أو تتقي قمن.
Àbá àníjẹ́ sọ fún ọ, àtẹ̀yí tó fi hàn ní àtẹ̀yí tó pamọ́ ni kámìnú bí à ń tàkàṣà o ẹni kámìnú ń bẹ̀rù ọ̀tọ́kọ̀ páyà rẹ̀ báyẹ̀ èyí tó fojú hàn o báyẹ̀.
فزد حذرا فيما تجد مكاتما. أكرمكم الله.
Wàzídí hadìrà mímí tàjídù lókè mímọ́ tàjídù.
فزد حذرا ممن تجد مكاتما.
Àwọn sọ̀rọ̀ pé èyí tó fi hàn ó wàzídí hadìrà wá fura sí lẹ́kùn ní fura rẹ̀.
ممن تجد مكاتما.
Tó fira rẹ̀ hàn ní tọ́lọ̀ ètò àṣírí rẹ̀ fún ọ ní kó lóun tún gbàgbọ́ rẹ̀ lọ ẹ̀.
وليس من يرميك جهرا كمن كمن.
Ẹni tí ń lẹ̀ olóko tí ń tafà sí ọ níta kò ní wọlé ò ní ṣe kínní.
Wọlé.
Òun ò tẹ́ni tó pamọ́ àwọn kan nílẹ̀ lábẹ́nu. Òun kẹgbẹ́ lójú ni. Pàlẹ́ ìsàmú yàrá ní ìta ẹni tí ń tan ọlọ́fà níta òun. Òun ọ̀dà bíi kàmú orí kàmúnì tẹ́lẹ̀ kejì kẹ́ẹ̀fù wà lè yí òun. Kàmúnì yàrá kìmúnù ọ̀pàmọ́ yọ ọ̀pàmọ́ ọ̀gbẹ́yì àbáwọ́mì.
فزد حذرا ممن تجده مكاتما.
Ẹ mọ̀ wá.
وليس من يرميك جهرا كمن كمن.
Àbá nílé ìsàmú yàrá mi kà ẹni tí ń ta ọlọ́fà tó pé èmi tí ń fi ọ ní òun kéré sí èyí tó pamọ́. Àwọn bàbá ọjọ́ èrò mi tí ń gbé lókè odò onílù kan nínú fúnfa.
Ó ń sàlẹ̀ omi. Nílò fún sàlẹ̀ omi.
Ìmọ̀ nípa Ọlọ́run lọ́wọ́ aborí gbogbo ẹ̀ àbábà wúbi.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ nípa Ọlọ́run ọwọ́ sí kíni?
Lọ́wọ́ Ó borí gbogbo ẹ̀.
Ọwọ́ aborí gbogbo ẹ̀ kí n má bàa lọ jìnnà wáyé lálẹ́ yìí. Àwọn bàní Ísírẹ́lì pé adùnwúkà ìmọ̀ mọ́ọ̀nìnú ọmọ káàtì mọ́.
عدوك وكل بأن تخشاه أو تتقي قمن.
Ọlọ́run nìkan ni kò gbà wà kó wá ti kán billah Ọlọ́run nìkan ni kò dúró tì. Inú bàní Ísírẹ́lì ń yára bàbá wúbi.
Na'am.
Ẹni tí àdúrà tá a ṣe lálẹ́ yìí dàkọ̀ Ọlọ́run yóò tètè gbà àfi ànábì Muhammad yó.
Sallallahu alayhi wa sallam.
Bani Israẹla ànábì Ọlọ́run ti bẹ̀rẹ̀ àná wọn jẹ́ náà tí ṣẹlẹ̀ bí ṣẹlẹ̀ ẹrú tí bẹ́ẹ̀ ń jẹ́ náà fábà wúbi.
Na'am.
Màálù lòun máa bọ màálù àbá yìí sá.
Afakunla.
Kí ni mo ní máa bọ?
Màálù. Màálù.
Yàbùdù bàkàrà tán màálù ní máa bọ.
Máa bọ.
Màálù ló gbàgbọ́.
Gbàgbọ́ bí Ọlọ́run tiẹ̀.
Wàkó wá fi kán billahi.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Bọ́lá máa bẹ́ẹ̀ fi yàn mọ̀nà yóò fi mọ̀nà. Mọ̀ wá fún kọ́lọ̀ kó ní gbogbo wákà àjòkó mi lálẹ́ yìí. Ìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run tá à ní fi nǹkan bí ìkó Ọlọ́run, Ọlọ́run lẹ́kùn mọ́sà fi ta wá lọ́rẹ̀. Ẹ̀rọ Ọlọ́run yìí wọ́n sì lọ́wọ́ màálù, màálù lọ́gbàgbọ́ ní máa sìn.
Bẹ́ẹ̀ni, bí Ọlọ́run rẹ̀.
Àṣà ńgbà àsìkò Ọlọ́run dé, fadakhala biha yawman ila bustan. Àbá yìí sá ọwọ́ amú màálù lọ ní oko.
Abakun. Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀.
Ọmọ lọ sínú oko kan.
Náà.
Màálù rẹ̀ yìí ọ tẹ̀lé, ó mú lẹ́yìn títí lọ ní oko. Àsọ̀rọ̀ ṣe dájọ́ bọ̀ lọ́mọ́nù.
Náà.
Ọwọ́ àwọn ní oko pẹ̀lú màálù rẹ̀. Òjò wá sú. Àbá yìí sá ń gbọ́ mi.
Àbọ̀kàn mi.
Òjò rẹ̀ kí ni?
Òjò wá sùn.
Òjò sú. Òjò náà tún wá ní mànàmáná ètí máa tún sẹ́.
Iṣẹ́ àránṣe yàn án.
Àrá sì ń sẹ́. Bí ètí máa ti ń sẹ́ káàrà ń bù ọ̀rọ̀. Haraba. Wàkó wá fi ká mi náà dẹ́kun.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ọlọ́wọ́. Màálù ọ̀nà ọkọ̀ aráàbí ara ní fẹ́ yìí téèyàn bá lè yẹn tẹ́gìrì ń. Àbá yìí wá.
Náà.
Fàkàlà min nafsi, ọkùnrin wá wọlé ẹ̀rẹ̀ nìkan man yafsa'u min ar-ra'at, ẹni tí ń sá fún àrá.
Tí ń sáfàrà.
Wal-barq àti mànàmáná ètí máa ń sẹ́.
Ìjọ tọ́lọ́hún báyìí.
La yakunu ìlà eléyìí ọ̀gbọ̀dọ̀ jọ lọ.
Ọ̀jọ́ lọ́hùn.
Wàkó wá fi ká
Eléyìí.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Látàlẹ́ yìí lọ wà kún wá fi kámbì láàyè. Àfa ní kò dákun, Ọlọ́run ní kò nígbàgbọ́ sí.
Gbàgbọ́ sí.
واصبر لحكمه.
Ẹni tí ń sá fún àrá.
Àrà àti mọ̀nàmọ́ná.
Fún ètí mọ́ tí ń sẹ́ yìí.
Àtọ́.
Wá yẹ kún ìdá kò yẹ kó jọ lọ.
Ọkọ́jọ́ lọ́hùn.
Ẹ pé òye ń yé bọ̀ nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fara àfa àtàrífọ̀hù ilà sàhábà. Ẹ̀sùn òjò tó wá sún tójú ọjọ́ dúdú náà lọ́wọ́ adájú kọ. Òní ya Rabb, ya Rabb, ya Rabb sàhábà, wọ́n náà ọba tó sún ẹ̀sùn òjò sókè yìí. Wọ́n náà nǹkan náà lákàdá nà mú ẹ̀yìn ẹ̀wọ̀ kẹfìrí. Wọ́n náà bọ́ wọ́n pé oní ẹran kan ọ̀làgùntàn kan. Fọ̀bọ̀ àfíà ìlẹ́yà àgùntàn rẹ onáwó abá mi ní oko mi yé àrẹ kí n máa bọ́ ọ̀dà jẹ. Wọ́n ọba tó sọ ẹ̀sọ́ òjò yìí tó ọba lágùntàn lọ́dọ̀ ọ̀tún lágùntàn náà sì kí n máa bọ́ ọ̀dà.
Wọ́n tiẹ̀.
Wọ́n lẹ́mu yàkún lákàdá mú tó ọba wá lágùntàn wọ́n lọ́hùn fàánà òkà sì mú kàdá nà mí àtùbọ̀tán tèmi yìí máa bọ̀ kájọ pín.
Kájọ pín.
Ẹ wo kẹfìrí wọ́n fún wọ́n fi kán bí láì ẹ̀ lọ.
وكن واثقا بالله فاصبر لحكمه.
Ẹlẹ́kọ̀ọ́ mọ́jà gbà.
تفز بالذي ترجوه منه تفضلا.
Àwọn aláwọ̀ sábẹ́ bí Ọlọ́run ti bẹ lásìkò tiwọn lágbájá láyè báyìí láwòye báyìí tara lọ́ọ́ bá ó sì bá ń kí púpọ̀ wà á nímù àríkáàlù dín kò gbogbo tí ìyàn fi bọ́ sí mẹ́sì yá kọ́ èmi Ọlọ́run mo ti ìmọ̀ nípa èmi Ọlọ́run mo ti jù sí lọ́kàn ó ti bẹ́ẹ̀ bọ́kàn ẹ̀. Allahu akbar. Ọlọ́run o wà kó wá fi kan billah.
وكن واثقا بالله فاصبر لحكمه.
Ọlọ́run o.
تفز بالذي ترجوه منه تفضلا.
Ọlọ́run àwa dúró àfànẹ́bí bẹ̀rù.
Sallallahu alaihi wasallam.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gbogbo jẹ́mọ́ àtàjọ ṣiṣẹ́ yìí.
Ẹni iyèméjì máa ń bẹ lọ́kàn rẹ̀, ọlọ́mọdé bá kókó.
Àmín ya Allah.
Wà kó wá fikan billahi, dákun Ọlọ́run.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ẹ̀kọ́ ní la ilaha illallah al-malikul haqqul mubin.
Al-malikul haqqul mubin.
Ẹ̀wù fúnra yìí kí n gbọ́.
La ilaha illallah. Al-malikul haqqul mubin.
La ilaha illallah.
La ilaha illallah.
Al-malikul haqqul mubin.
Al-malikul haqqul mubin.
Ìfẹ́fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀tún ilé ẹ̀kan síbẹ̀.
La ilaha illallah. Al-malikul haqqul mubin.
Ẹ̀ dákun Ọlọ́run, obìnrin man amila salihan min dhakarin aw untha fa huwa mu'minun. Ọgbọ́n àfàbọ̀ òbí.
Na'am.
Kí á yà ni.
من عمل صالحا من ذكر أو أنثى فهو مؤمن.
Àbáyé. Àwọn ọmọ wọn ní bẹ́ńtò yìí man amila salihan.
من عمل صالحا من ذكر أو أنثى فهو مؤمن. من عمل صالحا من ذكر أو أنثى فهو مؤمن.
Bá a ti fẹ́ kí jòkó alẹ́ yìí ó rí, mo fún yín lára lánàá wípé ọ̀la tá a jẹ lálẹ́ yìí pọ̀, àmọ́ lára àbí àti làdàbí àlájẹ. Ẹ bá ń wí bẹ́ẹ̀ ní ẹni rahima Allah, rahima Allah, radiyallahu anha.
Rahima Allah. Radiyallahu anha.
Wa kun wathiqan billah.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ọlọ́wọ́ ìtọ́lọ̀ bá pọ́nlẹ́kọ̀wá náà pọ́n nǹkan náà. Wa kun wathiqan billahi.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Fatima tó ọmọ Nabi Muhammad.
Alayhi wa sallam.
Lọ́kùnrin tó wúlẹ̀ yọ̀ dà fún ọ.
Sallallahu alayhi wa sallam.
Nítorí sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lòun náà lọ̀rọ̀ ń ṣẹlẹ̀ sí àwọn àfa àwọn ń fà á ẹ̀fẹ́ gbà bẹ́ẹ̀. Mo sọ fún yín pé 1964 ni mo lọ́ọ́ sùn fúnfún sàálẹ̀ Rabi'atul Adawiyya ní Káírà. Wa kun wathiqan billahi.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ìwọ́n tó bá gbọ́ pàṣẹ Yusufu, ọ̀la ni mo fi sí ni àtòrúkọ àwọn ọmọ rẹ̀, ọmọ ànábì Yakubu àbábà wúbi ẹ wà á lè mọ̀ pé nǹkan mọ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ Rabi'atul Adawiyya, mo dé sàárè ẹ̀ bẹ́ẹ̀ bá dé sàárè rẹ̀, ọgbà ńláńlá báyìí ni kẹ́ ẹ̀ tó wá wọlé, ẹ̀ wá bá àwọn tálíkà, àwọn sàárà kó lágbájá wá fíṣítì Rabi'atul ìlà wọn jẹ. Wọ́n tẹ mọ́lẹ̀ tọmọtọmọ tó kálukú wọ́n borí kalẹ̀ ńbẹ̀. Allahu akbar. Wa kun wathiqan billah.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Ma min amami illa walahu aman. Fatima ọmọ anabi Muhammad, ọ ń bẹ lọ́kàn rẹ pé inú àwọn tó páyọ̀ Ọlọ́run lèmi náà wà. Ọ wà á lẹ́ni tó páyọ̀ Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run ṣe nǹkan bá anabi Muhammad. Rabi'atul Adawiyya, wọ́n ní Fatima lọ́sẹ̀lẹ̀ sí. Àbá yìí sá dákun mọ́jọ́ ọ̀dọ̀ ọdún mọ́mi lọ́wọ́.
Ẹ ní ìdàgbọ́ ìwọ̀rọ̀ wọ́n bá tó.
Wọ́n ní nǹkan kí àlọ́run ti ṣẹlẹ̀. Ọ̀dà Fatima wọ pẹ̀lú ọkọ rẹ̀ wá jáde kọ́ lọ́ọ́ ní nǹkan gómìnà pé ẹni ó tún jù ọ lọ nípa àbẹ̀wò Ọlọ́run ní obìnrin tún bẹ. Àwọn kó wá fi kan bí náà àbábọ̀ wúmi.
وكن واثقا بالله فاصبر لحكمه تفز بالذي ترجوه منه تفضلا.
Àbábọ̀ wúmi.
نعم.
Rabiatul Adawiya wọ́n lóhun ni.
Náà.
Wọ́n lẹ́nìkan gbà náà ni. Ẹ sá gbọ́ pé gbogbo ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wá sí bàbá wa alájà àgbàtà àjòkó yìí náà kẹ́ẹ̀ fi lè máa rọ́rọ̀ sọ. Insha Allah. Bàbá wa dé lu o, ìlú wa iná ọmọ ẹ lọ.
Náà.
Ìwọ àtọkọ rẹ tó o bá débẹ̀, igi kan bẹ ẹ̀ẹ́dì ládùúgbò báyìí, ẹnìkan lọ dúró sí.
Ìfọ̀lọ́ dúró síbi yìí.
Ìwọ Fatima àtọkọ rẹ, Fatima ń lọ bàbá wọn ní ẹbí àpàdà síbò nìkan yìí.
Àmín.
Ẹ láti bọ̀ sọ̀rọ̀ dáa gbogbo àwọn táwọn ń bí àsóríire.
Àmín.
Rabiatul Adawiyya ni wọ́n lọ rí. Fatima sì lọ ọmọ ọmọ lọ́wọ́, ọkọ rẹ̀ tẹ̀lé.
Náà.
Ọwọ́ wọ́n sì wọnú ìlú ibi tí ànábì yúwe fún ọ náà wọ́n sì lọ.
Náà tààrà wọn lọ.
Ní sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àwọn kan níbẹ̀ ní múra ní sí ìwọ̀n ẹbí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ adúró sínú Ọ̀dà Fatima, ìwọ nìkan lọ lọ́ọ́ béèrè lé Rabiatul Adawiyya.
síbi yìí.
Ọkọ dúró, ọmọ dúró pẹ̀lú ẹ̀ sẹ́yìn mo ẹ̀ńgbọ́ mo dúró kalẹ̀ mo ti wá jòkó yìí. Fatima wa lọ ẹlẹ́kùn mo nílé Rabiatul Adawiyya àti bí Fatima ti lọ, Rabiatul Adawiyya ń rí òun ní orí ẹnu ọ̀nà ìdí ẹnu ọ̀nà rẹ̀ ó béèrè ẹ̀ tani wọ́n èmi Fatima ni àwa fi ara àwa kì í ni ẹ̀yà máa lọ kí àwọn àfa àkàmọ̀ sórí lẹ́pẹ̀ àfa yìí sáré wá sí. Rabiatul Adawiyya ní ìgbà tí mo pẹ́ wá kí wa ẹ̀ sì ránṣẹ́ tẹ́lẹ̀.
Àtẹ́lẹ̀ ẹ̀fẹ̀ ń bọ̀.
Ọ̀là adé mo wá ó ní nígbà tí ẹ wá Rabiatul Adawiyya ẹ wá wo ó nígbà ilẹ̀ wá kí wa baálé mi sì sùn nísìnyí.
Baálé mi sùn.
Èmi ẹ̀ sì gbàlejò lẹ́ẹ̀jẹ́ pé baálé mi mọ̀.
Ọmọ ṣe.
Baálé mi mọ̀ pé àlejò ń bọ̀ lèmi tó gbàlejò. Ìsìnmọ̀gbà tí ó yí ẹ wàá lọ ẹ padà rú. Fatima tó ewé mọ̀ wọn ni ọ padà ọ lọ gbọ́kọ rẹ̀ níbi tó kọ dúró.
Ọ̀tún
àtọmọ òsùn àbálọ̀.
Ọ̀sùn ọ̀rọ̀ kan.
Ìwà wa débẹ̀ ọwọ́ ni ọkọ wa ní sí òtí nǹkan ó nígbà mo débẹ̀ mo rí Rabiatul Adawiyya ṣùgbọ́n tó sọ ní kọ́kọ́ òun sùn òun èsì gbàlejò lẹ́yìn rí.
Ọkọ òun.
Lẹ́yìn ọkọ.
Ọgbà ṣe òun gbà lọ.
Ọwọ́ adúró tọkọ ẹ̀ wọ́n lọ́wọ́ àti sà ọkọ díẹ̀ ọkọ ní ó tún wá lọ òbẹ́ ọkọ ti yí.
Yóò ti jí lójú oorun.
Ó sì lọ nígbà tí èdè ọkọ ti yí.
Ọkọ ti yí.
Nígbà tí wọ́n lọ lẹ́lẹ́kejì ó mú ọmọ rẹ̀ lọ́wọ́.
Lọ́wọ́ ọkọ nìkan ló fi lẹ̀.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ adébẹ̀ Rabiatul Adawiyya ẹni wọ́n ta ni wọ́n lẹ́bi tí mo wọ́ báyìí náà ni mo wá dé pé bóyá wọn ti yí. Ó nígbà tó ń bọ̀ lẹ́ẹ̀kan ìwọ nìkan lọ wá ọmọ ọmọ lọ́wọ́ bó ti tó fún ọ pé wọ́n nìkan ni jẹ́ tó wá lọ wí fún ọ̀pọ̀ ọmọ ọmọ dání. Ọkọ̀ wá
واثقا بالله فاصبر لحكمه.
Ẹni sallallahu
وفز بالذي ترجوه منه تفضلا.
Àbá yìí sàrọ̀ wá sí. Èmọ̀ tí Fatima kọ́ rí nu. Èmi tí mo ní ipa àbẹ̀rù Ọlọ́run mo tún sókè. Àtẹnìkan tó mọ wájú mi.
Ìgbéra ń bẹ.
Ìyàwó Fọlábí lọ sọ fọ́kọ ẹ̀. Ọkọ ní bisimilà kọ́ máa wọlé. Ọwọ́ àwọlé pẹ̀lú ọmọ. Ọkọ náà kí wọn ẹ máa wọlé. Ọkọ wa fi wọn lè pé obìnrin sóbìnrin ẹ máa ṣe fàájì ara yín. Wọ́n wá ṣe fàájì ọ̀sẹ̀ sáà. Rabi wa ní Sayyidatu Rabiatul Adawiyya. Allahu akbar. Òun ló ń pè wà kayfa òun ni mo sọ pé ó ní wà kayfa tanamu al-aynu wa hiya qariratu wàlámùtádì fi ayyi al-manazil tanzilu.
وكيف تنام العين وهي كريرة ولم تدر في أي المنازل تنزل.
Báwo dáadáa lẹ́ẹ̀kan síbẹ̀.
وكيف تنام العين وهي كريرة ولم تدر في أي المنازل تنزل. وكيف تنام العين وهي قريرة فلم تدر في أي المنازل تنزل.
Wa kayfa tanamu al-aynu.
وكيف تنام العين وهي قريرة فلم تدر في أي المنازل تنزل.
Alábì Abdulawiya bóun bá ń kún yóò máa tó gbé, yóò sì máa fẹ́, kò ní tí fi hà lélẹ̀, yóò máa kú. Wa kayfa tanamu al-aynu.
وكيف تنام العين وهي قريرة
Kùránù lè bẹ́ẹ̀ kẹ́ ẹ̀
ولم تدر في أي المنازل تنزل.
Bẹ́ẹ̀ kó wa kayfa tanamu
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Ọmọ alábàákà Rabi'atul Adawiyya.
آمين.
Àbábà wúmi.
أكرمكم.
Rabi'atul Adawiyya wọ́n ṣe fàájì pẹ̀lú Fatima. Rábì wá ní ìwọ Fatima, ìjòkó wa fàájì wa yìí náà dùn púpọ̀, máa wá lọlé.
Wọ́n tẹ́ kálí Kùránì tuntun mara yín.
Àbá yìí sáré wá sílẹ̀ fún wa ń gbọ́ yìí náà tí wí ni wọ́n ti mara wọn ẹgbẹ́ tí yòókù lẹ̀ ẹ̀yìn ní Quran ọ̀yá, àmọ́ gbogbo yìí náà bá wíwọ́n lòun Rabi'atul Adawiyya yìí.
وكيف تنام العين وهي قريرة
Fún wọn dáa.
ولم تدر في أي المنازل تنزل.
Gbogbo yìí tẹ́ pé Quran wọn ni ẹgbẹ́ tí yòókù lẹ̀, kí ló dé?
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Owó máa kú, yóò máa rìn, yóò máa rìn mọ́ dẹ̀dẹ̀ rẹ̀, yóò sì máa tó gbé gbọ́dọ̀ tí ó máa wí nù. Rabi'atul Adawiyya wa kúrò Fatima pé ẹ máa wá lọlé. Àbá Ìsá wàláhì tó oṣù lóṣù.
Oṣù wọn wá lọ ní.
Ẹ máa wá lọlé, ọkọ rẹ ti pẹ́ lórí ìdúró tí ń retí rẹ.
Àtọmọtẹ́ mú lọ́wọ́.
Àtọmọ rẹ.
Máa lọ lọ́wọ́ dá.
Àtọwọ́ àtọmọ rẹ, ẹ máa wá lọ.
Lọ ní.
Fatima ń gbádùn ìjòkó.
Bẹ́ẹ̀ni.
Rabi'atul Adawiyya wà lọ bá ọkọ rẹ̀. Àlejò mi ń lọ ilé o. Jama wa ẹni sallallahu alaihi wasallam.
Àtọmọtẹ́ mú lọ́wọ́.
Ẹni sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Wa kayfa tanamu al-ayn.
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Ọlọ́pàá bàbá alùbáríkà Rabi'atul Adawiyya. Àbábà wumi.
أكرمكم الله.
Ọkọ rẹ̀ wá ní àlejò rẹ̀ ọlọ́lé ní lọlé. Ọkọ Rabi'atul Adawiyya wá sọ fún pé ìwé àfàtẹ́ tó jòkó náà lẹ́sà pamọ́ báyìí. Allahu akbar. Mo ní ìfẹ́ kápẹ́ ń jòkó yìí lónìí bí ìtànà. Ọlọ́run jẹ́ alálùbáríkà. Wọ́n jẹ́ ọlẹ́ àmọ́sáhìf. Àbábà wumi.
أكرمكم الله.
Ọwọ́ aṣọ báyìí fún ọ pé ọkọ Rabi'atul Adawiyya wá sọ fún mi pé ìwọ Rabi'atul Adawiyya sí àlejò rẹ sí yẹn máa ń gbọ́.
À ń gbọ́ sí àlejò rẹ.
Ìgbésẹ̀ 15 ni kò fi sí.
Wọ́n fi sí.
Wọ́n sì ju ẹsẹ̀ 15 lọ.
Gbogbo lọ.
Kó o fi padà.
Kò padà sẹ́yìn.
Ọwọ́ á sì wọ́n wá ń lọ. Ìgbà Rabi'atul Adawiyya tó gbé ẹsẹ̀ 7 àtààbọ̀ kò jẹ́ ó pé 8.
Ó dúró.
Ọwọ́ adúró padà, ọfẹ́ padà. Fatima wa ní a ìgbọ́ngbà tọkọ rẹ sọ pé kò sì mí nígbèsè 15.
Gbogbo.
Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹwí bẹ́ẹ̀ kí n gbọ́.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tọkọ rẹ sọ pé kò sì mí nígbèsè 15.
Mo gbọ́.
Mo gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni mo gbọ́ tó wí.
Àtàlọ́ àtàbọ̀ mi lọ́jọ́ ọjọ́ 15 kéde àmì nìkan.
Allahu Akbar.
Ọ̀kẹ́ ẹ̀gbọ́n.
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Ìgbà Fatima gbọ́dọ̀ bá rí ni Fatima bọ́ bọ́ ẹkún.
Gbogbo ẹkún.
Àtọmọtọ́bà lọ́wọ́ pẹ̀lú ẹkún lọ́ fi wá lọ́nà ọkọ ẹ̀.
Ọkọ rẹ̀.
Ọkọ ní yé, kí ló dé, kí ló dé, ẹkún ìyàwó mi sùn wọ̀nyí?
Ó lè wí ni.
Àbí kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
Kí lè rí lọ́hùn?
Níbi tó ó ní kò sí nǹkan kan bá a ti ṣe fàájì ni kó tó jẹ́mi àtọmọ́ wọlé ọkọ tó lọ wí fún ọkọ rẹ̀ ló pé ó tún mọ́ ọmọ lọ́wọ́ lẹ́ẹ̀kan tó sì wá
Ó gbàṣẹ. Ọmọ lọ́wọ́.
Kò mọ́ ọmọ lọ́wọ́. Síbẹ̀ náà wà náà ń ṣe nìyí, síbẹ̀ làwọn náà ń ṣe, báyìí làwọn náà ń ṣe. Wọ́n bá dágbére nìkan ó yóò tún yàgò ní ìkú àbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọwọ́ ni ẹsẹ̀.
Ọba gbé ọjọ́ ọba, ó sì bọ́jọ́ ọba, ó gbọ́ ọ̀kadà ọlọ́ọ̀nà yíyáru ọba dọ́lẹ́fọ̀.
Àbábà omi ó ní arábíà fi àlàyé ní ìgbésẹ̀ tó ní ń gbé ọmọ pọ́kọ̀ mi yé àtàlọ́ àtàbọ̀ ló ní ọjọ́ 15.
Ó yí àtàbọ̀ mọ́ sì fún dé yìí.
Ìtọ́wọ́ apá Fátímà lẹ́kùn ní pé àtẹ̀yìn kan tó ń bẹ tó bẹ̀rù Ọlọ́run jù mí lọ. Ìtọ́gbà lẹ́kùn Ọlọ́run wá wọlá oríire tá a ṣe lára gbólóhùn yìí. Afa sàlámù bí nàbí yìí wa kayfa tanamu al-aynu.
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Lẹ́kùn wí dáadáa bó ti wí náà.
وكيف تنام العين وهي قريرة ولم تدر في أي المنازل تنزل.
Ọlọ́run wá wọlá ń tá a fẹ́ tá a torí ẹ̀yà síbẹ̀. Ọlọ́run ní já sí lò ó, Ọlọ́run já sí lò ó. Ẹ̀dọ́kọ̀ ẹ̀ bá ń ṣe àmì, pàápàá jùlọ àwọn ọkùnrin. Lóòótọ́ ọ̀rọ̀ obìnrin ni, àbáwọ̀ ọkùnrin táwa gbọ́, ọlọ́mọdé á sí lò.
Àmín.
Mọ̀fà nẹ́bí Muhammad bẹ̀yẹn ní àmín.
Àmín.
Wọ́n fẹ́ kẹ́ Àlùkùránì fún wa.
Ṣe báyìí.
Kí wọ́n tó kẹ́ Àlùkùránì fún wa, afọlá nẹ́bí Muhammad bẹ́ẹ̀ náà.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá ń kó bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim.
Allahumma salli ala sayyidina Muhammad alihi wa sahbihi wa sallim.
Gbogbo sọ̀rọ̀ tí ń bẹ níwájú kálukú wa, mo fi ànábì Muhammad bẹ̀yìn. Ẹ jẹ́ ká gbà pé n ta fẹ́ wí mẹ́rẹ̀ẹ̀rin yìí, bàbá ti fi tán kí wọ́n kẹ́kọ̀ọ́ lánàá lókù kọ́lọ̀ wọn dákun. Ramalana tó di ogún mọ́ wa lọ́wọ́ yìí, Ọlọ́run dákun, àwọn náà ní ọjọ́ àjọ gbà tán.
Àmín.
Má sì jẹ́ wọn fi ẹlòmíì ṣe wọ́n Ọlọ́run.
Àmín.
Jáde ọlẹ́yìn rẹ̀ ni.
Àmín.
Ẹnu Ọlọ́run yìí mi ní dákọ̀ rẹ̀ mọ́, mo ti dákọ̀ ẹ̀ sọ́dọ̀ ara mi.
Bẹ́ẹ̀ ni wọ́n gbà.
Ìṣòro tó sì ní náà, Ọlọ́run tó borí ìṣòro náà.
Àmín.
Ọlọ́run tó borí ìṣòro náà.
Ẹgbẹ́ àwọn tó sùn.
Ẹnu Ọlọ́run náà Rashidatu ní jẹ́.
Àmín.
Ìṣòro náà, Ọlọ́run mọ́tà fún ìṣẹ́gun lórí ẹ̀.
Àmín.
Gbogbo aburú tí mẹ́rin bí ọ̀rọ̀ wọn, Ọlọ́run mọ́tà paná rẹ̀.
Àmín.
Gbogbo ẹni ó ní aburú tó ní ìṣòro bẹ́ẹ̀ náà, Ọlọ́run dákun, ìṣòro kálukú Ọlọ́run kó sóbi pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Àlùbáríkọ la ṣáájú ẹ̀dá.
Àmín.
Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, àbábà òbí bá ń sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahumma, gbogbo wa ká bẹ́ẹ̀.
اللهم.
Innaka.
إنك.
Aminun.
آمن.
Min kulli shay'in.
من كل شيء.
Wa kullu shay'in.
وكل شيء.
Khaifu minka.
خائف منك.
Fabi amnika.
فبأمنك.
Min kulli shay'in.
من كل شيء.
Wa khawfi kulli shay'in minka.
وخوف كل شيء منك.
Ya man yakhafuhu.
يا من يخاف.
Kullu shay'in.
كل شيء.
Wa la yakhafu.
ولا يخاف.
Min shay'in.
من شيء.
Najjina.
نجنا.
Mimma nakhafu.
مما نخاف.
Wa nahdhar.
ونحذر.
Birahmatika.
برحمتك.
Ya arhamar rahimin.
يا أرحم الراحمين.
Ẹ bá ń sẹ àmín.
آمين.
Bisimilahi الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم
اللهم.
Ẹ̀ẹ́dẹ́kọ̀ àníyàn nù badil lana.
بدل لنا.
مكان خوف.
مكان خوف.
أمنا.
أمنا.
ومكان ذل.
ومكان ذل.
عزا.
عزا.
ومكان فقر.
ومكان فقر.
غنى.
غنى.
ومكان مرض.
ومكان مرض.
عافية.
عافية.
ومكان شر.
ومكان شر.
خيرا.
خيرا.
ومكان بكاء.
ومكان بكاء.
ضحكا.
ضحكا.
ومكان عذر.
ومكان عسر.
يسرا.
يسرا.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم.
اللهم.
إن ذنوبنا.
إن ذنوبنا.
لها غاية.
لها غاية.
ورحمتك.
ورحمتك.
ليس لها غاية.
ليس لها غاية.
كيف يغلب.
كيف يغلب.
ما لها غاية.
ما لها غاية.
على ما ليس لها غاية.
على ما ليس لها غاية.
وارحمني.
وارحمني.
برحمتك.
برحمتك.
يا أرحم الراحمين.
أرحم الراحمين.
آمين.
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 اللهم.
اللهم.
إنا.
إنا.
نعوذ بك.
نعوذ بك.
من جهد البلاء.
من جهد البلاء.
ودرك الشقاء.
ودرك الشقاء.
وشماتة الأعداء.
وشماتة الأعداء.
وسوء المنظر.
وسوء المنظر.
والمنقلب.
والمنقلب.
في الأهل.
في الأهل.
والمال.
والمال.
والولد.